Àlékún kí Ọlọ́run àti gẹ́ Ọlọ́run, Ọlọ́run kó bá wa mú bá nàbì. Àṣẹ́kùbọ̀ oore ìkẹ́ àti gẹ̀ àti mí àtẹ̀yìn tẹ́ ń wò mí, Ọlọ́run kó pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Wala Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Mo fẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ bá mi share program yìí dáadáa. Kẹ́ ẹ sì bá mi tẹ love and like. Ìmọ̀ tẹ love and like yẹn, ó ní ipa tí máa ń kó nínú program. Ìmọ̀ bá wa share rẹ̀, ó nípa tí máa ń kó nínú program. Gbẹ̀yìn tẹ́ ẹ̀ ń fẹ́ wa nítòótọ́, tẹ́ ẹ fẹ́ wa dénúdénú, ibi ìmọ̀ bá wa share rẹ̀ yẹn, òun ló jẹ́ kí àwọn èèyàn wò wá dáadáa. Ní information tá a fẹ́ pass, òun ló jẹ́ kó kárí. Rafiu Zubair, ẹ ṣeun gan-an. Ẹ bá mi tẹ love and like, ẹ sì bá mi share program, ẹ dẹ̀ comment. Wa alaikum salam. Ọláìdé Hazim Gbàdámọ́sí, wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Information tí mo mú wá, information méjì òun ló ṣe pàtàkì jù. Àwọn ọ̀rọ̀ míì lè máa jáde ní abẹ́ rẹ̀. Àkọ́kọ́, ẹ rí i pé mo kọ sí topic àfáàwà àdúràgbà Alfulani, wa alaikum salam. Ẹ rí i pé mo kọ síbi topic yẹn, mo kọ ìkìlọ̀ pàtàkì. Masha Allah from UK, Masha Allah. Ọláìdé Azeem Gbàdámọ́sí, Ọlọ́run ó jẹ́ kéré oko wálé o. Emergency Ustaz, wa alaikum salam. Belmosh, wa alaikum salam. Ẹ jẹ́ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀ kó rìn dáadáa, ẹ bá mi share rẹ̀ kó go viral. Nǹkan àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó ní Ògo Ìlọrin rán mi sí àwọn èèyàn kan wípé kí n kìlọ̀ fún wọn lórí àwọn ìgbésẹ̀ kan tí wọ́n ń gbé tí ò dáa, tó já sí wípé àwọn èèyàn sì ti ń àtàṣe mọ́ Ògo Ìlọrin. Bẹ́ẹ̀ ni Ògo Ìlọrin kì í ṣe ẹgbẹ́ tá a dálẹ̀ láti máa fi ṣe jàgídíjàgan. Tá a bá gbàgbé, láìpẹ́ mo sọ purpose tá a fi dá Ògo Ìlọrin kalẹ̀. Mo sọ purpose tí a fi dá Ògo Ìlọrin tá a fi dá a kalẹ̀, mo sọ. Nínú tí mo sọ nígbà náà ni wípé Ògo Ìlọrin wà fún láti make peace. Ẹlòmíì lè mọ wò wá tá a bá ń bá nǹkan jà, tá a bá fèsì ẹ̀ wípé àníṣe a fẹ́ bá ọjà lérí ìwà àbàjẹ́ tó bá ṣe. Ẹlòmíì máa ń rò bí gbà wípé Ògo Ìlọrin yóò mọ̀jú kí wọ́n attack yẹn lọ kí wọ́n attack. No, ẹni tá a fẹ́ attack yẹn níbi tá a fẹ́ tẹ̀ sí, a fẹ́ gba iṣẹ́ ẹbú kan kúrò lọ́wọ́ ẹ̀ ni. A ní iṣẹ́ ẹbú kan tá a fẹ́ kó ṣe mọ́ láàfin máa lẹ́mọ̀ fi rí wa lẹ́nu pé ẹ̀yin ò mọ̀ ju ẹjọ́ lọ ni, ẹ̀yin ò mọ̀ ju kóòtù lọ ni. Ẹlòmíì mọ̀ nínú àwọn tí wọ́n mọ iṣẹ́ tá a gbé dání yẹn pé a fẹ́ eradicate ìwà àbàjẹ́ ni, ṣùgbọ́n ọ̀tẹ̀ lójó máa pè é ní nǹkan míì máa wa lọ́wọ́, ọ̀tẹ̀ lójó máa pè é ní nǹkan míì máa wa lọ́wọ́. Ẹlòmíì ò sì mọ̀, òun náà kàn sáà rí wípé wọ́n ń sọ náà ni pé wàhálà àwọn Ògo Ìlọrin yẹn pọ̀, wàhálà àwọn Ògo Ìlọrin yẹn pọ̀. Ẹlòmíì ń rò bẹ́ẹ̀. Èmi fi ń dá yín lójú lónìí wípé a gbé Ògo Ìlọrin lẹ̀ láti máa fi ṣe jàgídíjàgan, a gbé kalẹ̀ láti máa fi hànyàn lé mọ̀, bí kò jẹ́ wípé ní a gbé kalẹ̀ láti fi tún àwùjọ wa ṣe, láti fi tún àwùjọ Ìsìláàmù ṣe, láti fi tún àwùjọ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìn òmẹ̀sìn, láti fi tún ṣe. Níta gbé Ògo Ìlọrin lẹ̀ fún nù. Torí wípé lẹ́nìí, nínú ìkìlọ̀ méjì tá a wá ṣe, mo ti kọ́kọ́ ṣe kan níjọ́ wo ni tí mo sọ wípé àáfàá kan ń bẹ, ọmọ Ìlọrin ni, tí máa bọ́ sórí social media, yóò wá ní Ìlọrin leléyìí o, Ìlọrin leléyìí o, ṣe ti rí ẹ̀yin ará Ìbàdàn, ṣèlú yín dáa tó eléyìí? Ẹ̀yin ará Ọ̀yọ́, ṣèlú yín dáa tó eléyìí? Yóò mọ̀ sọ irú àwọn ọ̀rọ̀ yẹn. Gbogbo irú àwọn ọ̀rọ̀ báwọn kò fẹ́ yìn ìlú ẹ̀, kò mọ̀ fi bú ìlú tẹlòmíì, so yóò dàbí attack, tó sì jẹ́ wípé Ìlọrin ò fẹ́rú ẹ̀. Bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin, wọn ò fẹ́rú ẹ̀. Sheikh Muhyiddin Ajẹ́túmọ̀bí, ahlan bikum. Kéèyàn máa ṣe gbogbo orú nǹkan báwọn kò dáa. Nínú tá a sì fi dá Ògo Ìlọrin náà ni wípé ọmọ wa tá a bá rí tí ń Tí ó ti fẹ́ máa gbésẹ̀ kọjá ibi tí ò yẹ kó gbésẹ̀ sí, ká pè é, ká bá a wí. Àfáà náà ti wá ní ìfẹ́ fún nímọ̀ràn, ìfúnni nímọ̀ràn tí Ògo Ìlọrin pìrìpìà kalẹ̀ fún àfọ̀ ọ̀hún, ṣùgbọ́n àrí nọ́mbà ẹ̀, àṣìrẹ́nu sọ fún wa wípé àwọn rí nọ́mbà rẹ̀. So yóò jẹ́ kí n mú kìlọ̀ náà wá lórí live program yìí pé kí àfáà náà má ṣe irú ẹ̀ mọ́, kó má ṣe irú ẹ̀ mọ́. Tọ́lọ́run bá sì wá ṣe tí àáfàá òun bá ní nfààní àti pè mí, kó pè mí, torí pé ó níṣẹ́ tí Ògo Ìlọrin ní jẹ́ fún, níṣẹ́ tó wà very important, tí ó jẹ́ wípé téèyàn bá fẹ́ bá rẹ ni wí, kìí ṣe àkọ́kọ́ eré social media kọ́ làkọ́kọ́. Ẹ kọ́kọ́ pe ẹnìyẹn ní kọ̀rọ̀, ẹ ṣe wáàsí fún un: má ṣe báyìí mọ́, ní tó ń ṣe yóò dáa, má ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá ti gbọ́, ẹjọ́ mọ́ ní kọ̀rọ̀. Tí ò bá wá gbọ́ ní kọ̀rọ̀, ẹ wá pariwo rẹ̀ sí gbangba. Tẹ́ bá wá pariwo rẹ̀ sí gbangba, tí ò bá wá gbọ́, ìjìyà tó bá wá tọ́ sírú ẹni bẹ́ẹ̀, ẹ fi jẹ. Àmọ́ ó dá mi lójú wípé àáfàá náà ò tí ì rí mẹ́sẹ̀gì mi, mi ò tí ì jẹ́ ó pè. Èyí tó ń fàsìkò yìí sọ fún gbogbo ẹni tí máa wo program yìí tó máa mọ àáfàá náà láti Ìlọrin, ọmọ Ìlọrin ni, ń sì máa yin Ìlọrin. Àmọ́ bí tí yin Ìlọrin, ó dá, ó dùn mọ́ wa, ìlú wa ni. Àáfàá kan ní bìládàkà tukọ̀ dímùhà ala kulli baldatin, ìlú rẹ̀ náà ni ọmọ tì ṣáájú gbogbo ìlú tí wọ́n bẹ láyé, pẹ̀lú rẹ̀ ló kọ́mọ Ìbàdàn gbà pẹ̀lú òun ló dáa jù, kọ́mọ Ìjẹ̀bú ó gbà pẹ̀lú òun ló dáa jù, kọ́mọ Ọ̀yọ́ gbà pẹ̀lú òun ló dáa jù, ọmọ Èkìtì kó gbà bẹ́ẹ̀, ọmọ Ìṣẹ́yìn, ọmọ Ìgbòho, kí kálukú ó gbà wípé ìlú òun ló dáa jù, kọ́mọ Ìlọrin náà gbà pẹ̀lú òun ló dáa jù. Àmọ́ má wàá yìn ìlú rẹ̀ kó mọ fi bùlù ẹlòmíì, kò dáa. Hubbul watani minal iman, kí yẹn nífẹ̀ẹ́ ìlú ẹni, inú ẹni inú gbàgbọ́ ń bẹnu kí yẹn nígbàgbọ́ ni. Àwọn kan ní àdìsí ni, àwọn kan ní kíyèsí àdìsí, àwọn kan ní àdìsí mọ̀ọ́dù ni. So èyí tí tó bá wù kó jẹ́ ń bẹ́ẹ̀, aṣáà ń gbọ́ lẹ́nu àwọn àfáà wa pé hubbul watani minal iman, kí yẹn nífẹ̀ẹ́ ìlú ara ẹni ń bẹnu ìnígbàgbọ́ ni. Ó dáa púpọ̀ bọ́ kí àfáà àwọn kó dákun, kó má ṣe bẹ́ẹ̀ mọ́, kó má yin Ìlọrin máa fi bú ìlú òǹlù, kó má yin Ìlọrin máa fi bú ìlú òǹlù. Then àwọn ìlú míì náà, ẹlòmíì náà wà ní làákàyè nígbà tí irú ọmọ yẹn ń búlu yín, tẹ́sí mọ̀ wípé Ìlọrin ò fi iṣẹ́ rán, kí lẹ̀ ń bú Ìlọrin padà sí? Ẹ̀yin náà tó ti tẹ̀rí, ẹ̀yin náà tó ti ẹ tún ti di ìkejì rẹ̀, ẹ ti di ìkejì rẹ̀. Ẹlòmíì rí picture dọ́bà wa yẹn, mo post ẹ̀ tá a múra, ẹlòmíì lọ ń kọ àwọn ọmọ ẹrú, wọ́n ń kọ síbẹ̀. So irú táwọn ènìyàn náà ń ṣe òun náà lẹ́yìn náà ń ṣe òun. So kíní yẹn kò dáa rárá. Ẹni kálukú ló ní àládà rẹ̀, àládà rẹ̀. Ìgbà tí mo post ọ̀rọ̀ ẹni tí mo post dọ́bà wa àti múra wa, báwọn bá ṣe gun ẹṣin, báwọn aráàlú ṣe gun ẹṣin, àwọn míì láti máa sọ wípé ní ọmọ ẹrú ni yín, ṣé múra Yorùbá lẹ mú yìí? A ti ń sọ fún yín tipẹ́ pé ìtàn Lọ́rin, ìlú mi ò lè dá sí i. Yorùbá ń bẹ nínú wa, Fúlàní ń bẹ nínú wa, Tápà ń bẹ nínú wa, bẹ́rìbẹ́rì ń bẹ nínú wa, ìran ìran oríṣiríṣi ní ń bẹ nílọrin tí wọ́n jọ pawọ́pọ̀, tí wọ́n fi dáwọ́látùl ìsìlámíyà tí wọ́n fi lélẹ̀, tá a jọ ń jẹ́ ọmọ ìyá kan náà. Àwa arọ́mọ Ìlọrin kan kó wá jáde síta nínú àwọn tí wọ́n jẹ́ Yorùbá nu wa kó wá sọ wípé ní ẹ Fúlàní yà wọ́n jẹ ni. Àárí wáyé tí ó jára àta náà wàá fẹ́ máa dàrin wa rú. Tó bá jẹ́ pọ̀ mọ́ ìlú wa kan ní tì yín pé kẹ́ ẹ máa wí, ẹ̀yin ẹ sọ fún kóun náà wí fúnra ara rẹ̀, ẹ má jọ fẹ́ rí yín fún àgbọn. Al-Khalifa Asmunallah, ẹ káàbọ̀. So ti yé báwọn. So nídìí eléyìí, àáfàá òun kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni Amira àgbáyé, Ajá Mabuba. Mo ti pè é but kò sí níbi fóònù. Wọ́n ní kí n sọ fún, kí n kìlọ̀ fóun náà. Ògo Ìlọrin ní kí n kìlọ̀ fún Amira àgbáyé wípé Ògo Ìlọrin ò rán níṣẹ́ láti lọ mọ àtáàkì èèyàn. Wọ́n sì ní kí n sọ fún wípé gbogbo ohun tí ń bá ń wí, tó bá ti mọ̀ pé òun ò ní ẹ́fídẹ́ǹsì fún un, kó má wí mọ́. Ó dùn mí pé mo pè é, Kò sí pé a kò sí níbi call, kò sá pick ẹ̀ bọ̀. Nísìnyí tí mo ṣe program lọ́wọ́ ẹ̀, mo ti rí call ẹ̀ tó ti pè mí padà. Kò ní jẹ́ kí ọ̀rọ̀ mi ó pọ̀ púpọ̀ lérí ọ̀rọ̀ rẹ̀, torí wípé definitely kò ó miss call mi tẹ́lẹ̀ ni, kì í ṣe pé ó fìfẹ́ ẹnu mọ́ gbé call náà. Àmọ́ iṣẹ́ tí wọ́n rán mi sí náà ń jẹ́ tí ò ní mú èébú dání, tó ti yé, tí ò ní mú èébú dání, tí ó sì ní kó àbùkù bá ẹni tí òun náà ń dárúkọ rẹ̀ tí ń bú lórí péèjì ẹ̀. Arábìnrin tí wọ́n ń pè ní Yorùbá Wuyì, òun pẹ̀lú rẹ̀ ni wọ́n jọ ní kanta. Yorùbá Wuyì sì ti fi ọlọ́pàá arrest ẹ̀ rí, léyìí tó já sí pé nígbà tí wọ́n arrest ẹ̀, torí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí wàhálà ọ̀rọ̀ oníṣẹ̀ṣe páwọn ń bọ̀ wá lọ́rin tí ń ṣẹlẹ̀, bá Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n sọ ọ̀rọ̀ kan sí Ìlọrin gbà náà tí ọ̀rọ̀ yẹn tó lágbára gan wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, àwọn bọ̀ wá gba ilẹ̀ Ìlọrin ọ̀ kó jẹ́ ó ṣàjọ mọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ ìrántí ọ̀rọ̀ náà mọ́ dáadáa. Màbúbá yìí ló jáde nígbà wọn ló fún Bá Gani Adams lésì tó sọ wí tó fi support Ìlọrin. So supporting tó fún ìlú Ìlọrin yẹn jẹ́ kí àwọn èèyàn rò bíi pé ọmọ Ògo Ìlọrin ni. Ògo Ìlọrin náà sì recognize ẹ̀ gẹ́gẹ́ bíi pé ọmọ yìí bìjà wa ṣẹgẹ́tì. Níjọ́ tó ní problem táwọn ò mọ kí ló ṣẹlẹ̀, àrípọ́lọ́pàá gbé àgbà béèlì ẹ̀ níjọ́ náà. But pé ọmọ Ògo Ìlọrin ni kò di member Ògo Ìlọrin. Òun pẹ̀lú ìyá tó ń pè ní Yorùbá Wuyì ni wọ́n jọ ń tà ṣàtakò ọ̀rọ̀ síra wọn. Sotiye ìyá yẹn ò tí wá bú mọ́ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí ìyá yẹn mú wá sógo Ìlọrin. Ìyá yẹn ò ti bú mọ́, ṣùgbọ́n òun ò dákẹ́ àti máa bú ìyá náà. Ní àìpẹ́ yìí, láìpẹ́ jọjọ yìí, Màbúbá lọ post fọ́tò ìyá òní níbi tí ìyá náà ti ń ṣe golden jubilee, ọdún 50 years. Ó ń ṣe 50 years, 50 years tó ṣe. Ìyá ní Màbúbá gbé fọ́tò àwọn síta wípé ọmọ 50 years náà nù ló ti dára nù, ẹ̀rú bó ṣe wọ́wọ́ gọ̀wọ̀gọ̀. So ẹjọ́ tí wọ́n mú wá yẹn wá sí Ògo Ìlọrin, tí wọ́n sì rí gẹ́gẹ́ bíi pé àbógo Ìlọrin ló gbéṣẹ́ fún Ògo Ìlọrin, òràn Màbúbá níṣẹ́ wípé kó máa búyàn. Ògo Ìlọrin ò sì bú rán ẹnìkankan níṣẹ́ wípé kó máa bú ẹnìkankan. Anybody tó o bá ti fẹ́ búyàn, tó o bá ti ní evidence lọ́wọ́, tó bá mú ẹ, Ògo Ìlọrin ò ní dá sí o. Iṣẹ́ tí wọ́n ní kí n jẹ́ fún àwọn méjèèjì yẹn nù. Ìwọ tó ń bú ìlú òǹlú torí pé o fẹ́ yìn Ìlọrin, àtiwọ́ tó ń bú yàn, àtẹlómìnà tí ó tún máa bú yàn, tí ó tún máa bú yàn, ẹni tí ò bá ti ní evidence rẹ̀ lọ́wọ́, tó o bá defame èèyàn, tó bá ti mú ẹ, àní dá sí i, torí wípé n tí adá Ògo Ìlọrin lẹ̀kọ́ fún kọ́nù. So nínú tí ìyá tó ń pè ní Yorùbá Wuyì tí wọ́n mú wá gẹ́gẹ́ bí evidence ni wípé ẹnìkan ló ń threaten wọn, tó ń send message sórí WhatsApp wọn, tí ń threaten wọn pẹ̀lú voice note. Voice note yẹn, màá play rẹ̀ nísìnyí. Lórúkọ Màbúbá nísìnyí fi ń lọ lè threaten wọn. Tí bàbá Bariga ní sọ àti gbogbo Ògo Ìlọrin lápapọ̀ fún Màbúbá ní wípé kó stop láti máa bú ẹni yìí. Tó bá wá níjà láàrin ara wọn, tó bá ní evidence lọ́wọ́ tó bá fi bú ẹni yìí, tó bá arrest ẹ̀, kó provide evidence rẹ̀ jáde. Nídìí eléyìí, ààrùn ẹnìkankan níṣẹ́ láti lọ́ọ́ máa búyàn. Ògo Ìlọrin wà fún peace ni. Ntẹ́ fi mọ̀ wípé Ògo Ìlọrin kìí ṣe pé ọ̀rọ̀ pé bóyá yẹn àwa ń jíjà ẹlẹ́sìn òmẹ̀sìn kọ́, àbí ìjà ọmọ ìjà oníran òmọ̀ràn. Ìyá tá à ń sọ yìí, Yorùbá Wuyì yìí, oníṣẹ̀ṣe pọ́nbélé ni tí gbogbo wa sì mọ̀. Oníṣẹ̀ṣe pọ́nbélé ni. Àwa nítorí pé ó jẹ́ oníṣẹ̀ṣe Káwá kó wá fẹjọ́ sùn wá, káwá kàn lẹ́yìn irọ́. Arọ̀ ẹ́ ajá Màbúbá tí a mọ̀ sí Amira Àgbáyé, dákun lọ wáwọ́ rẹ̀ bọlẹ̀, torí pé tó bá di wàhálà, Ògo Ìlọrin ò ní dá sí o. Wọ́n sì ní kí n rọ̀ ọ́ pé ìyá yìí kò ti sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́, kí ìwọ náà stop ẹ̀. So iṣẹ́ tí wọ́n fi rán mi sí Màbúbá nu. Gbogbo ẹni tí ó bá lè bá mi tag ẹ̀ mọ́ Amira Àgbáyé, ẹ bá mi tag fídíò yìí mọ́. So torí pé ọ̀rọ̀ tí àyẹn post sí wa yìí, tẹ́nìkan threatening rẹ̀ yìí, ẹni kálukú náà ẹja gbọ́, kò clear dáadáa, àmọ́ ẹja manage gbọ́.
No, I'm not here to pay for anything. I'm not here to tell you anything. So I'm just here to warn you, please. Ẹ jọ̀ọ́. Èmi àti mi ní kí àti Màbúbá Amira Àgbáyé àbí what did she call herself? She's my sister, yes. I don't want you to
Ẹni sister òun ni.
To associate anything that has to do with you and her with any of the family. Ẹgbẹ́ yín ṣe ogun kan yín ẹ̀ tẹ́ ń fọ̀rọ̀ ogun fọ̀rọ̀ ogun Kẹ́hìndé lára, fọ̀rọ̀ ogun Ìdòwú lára ẹ̀. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ o. Ẹ kọjú síra yín, ẹ búra yín. Ilé ìtàn wa ń di pé ẹ ń gbéra yín sórí social media tó. Àwọn kan wà téèyàn bá bú wọn nínú ayé, àwọn kan wà téèyàn bá bú wọn, wọ́n máa kábàámọ̀ ni o. Àwọn kan wà téèyàn bá bú wọn, máa kábàámọ̀ ni o. Sọ fún yín o, ẹ má forí yín gbé nǹkan tó yẹ kẹ́ gbé o. Ẹ má forí yín gbé nǹkan tó ti wẹ̀ fún yín. Ọlọ́run tẹ́ ń pín àánú wọn mọ̀ yín rí. Ọlọ́run tẹ́ ń pín àánú wọn mọ̀ yín rí. Ẹ ṣọ́rọ̀ ẹnu yín o. Tọrọ bẹ̀ ni ẹ fèsì Màbúbà. Ẹ fèsì ẹ̀ direct. Ẹ ṣọ́ra yín, fèsì ẹ̀ direct. Gbogbo àwọn tẹ́ ń tanu bá daddy mi àti gbogbo àwọn tẹ́ ń tẹnu bá tẹ́ ń mẹ́nu bá yẹn, daddy mi, mummy àti gbogbo wọn yẹn. Àmọ́ tẹ́ ń ṣe o. Àmọ́ tẹ́ ń ṣe, ẹ má tẹ o. Ọlọ́run tẹ́ ń ṣe àánú wọn mọ̀ yín rí o.
So voice yẹn nìyẹn tí ìyá tí ń jẹ́ Yorùbá Wuyì tí wọ́n fi fẹ̀sùn kàn wípé ẹnìkan ń threaten àwọn pẹ̀lú voice note. So ìyẹn ń bá wọn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ òun náà ni pé láti ọjọ́ Monday tó lọ yìí, tí ń ṣe bí ìjẹ́ ẹ̀fà kọ́ yẹn, òun ni a ti lọ sí kóòtù. Ṣe mọ̀ wípé kóòtù, ilé ẹjọ́ kan bẹ tí wọ́n pè wá, tí Saheed Shittu gbé wa lọ, ó gbé wa lọ sí ilé ẹjọ́. Wọ́n pe ẹjọ́ yẹn sí ìlú Ọ̀fà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wá sí abẹ́ comment mi tá a bá ti ń sọ̀rọ̀ kan, wọ́n á ní, "Sàkámọ̀, kí ló dé tẹ́ ẹ sá fún ilé ẹjọ́?" Mi ń dáhùn torí wípé àsìkò ọ̀rọ̀ tí ò bá ti tó, èèyàn kì í sọ ọ́. Yorùbá sì ní tásìkò àti ṣúbá tó fùrọ̀ là. So kò jẹ́ kí n mọ̀ fèsì lérí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn èèyàn méjì, ìran èèyàn méjì ní ń wádìí nípa ọ̀rọ̀ ilé ẹjọ́ ọ̀hún. Àkọ́kọ́ ni àwọn tí wọ́n ní sympathy fún wa pé, ah, ó wá gbé yín lọ ilé ẹjọ́, léyìí tó já sí wípé àwa ò sì ní problem pẹ̀lú ilé ẹjọ́ tí wọ́n gbé wa lọ ọ̀hún, ọkàn wa balẹ̀ gan. Alákọ̀ọ́kọ́ ní tó fi wá lọ́kàn balẹ̀ ni pé àwa mẹ́ta ni wọ́n gbé lọ ilé ẹjọ́. Wọ́n gbé Alhaji Murtado Abdulkareem Baba Bariga tí wọ́n jẹ́ president fún Ògo Ìlọrin, Saheed Shittu pè wọ́n lẹ́jọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ nínú ẹni tí wọ́n gbé lọ ilé ẹjọ́, èmi Yusuf Muhammadu Awwal tí gbogbo èèyàn mọ̀ sí Sheikh Sakama, tí mo ń control page online Sheikh Sakama Online TV for Dawa, ó gbé mi lọ ilé ẹjọ́. Ẹlẹ́ẹ̀kẹta òun ni secretary fún Ògo Ìlọrin, Malam Abdul Qadir. Àwa mẹ́ta, Saheed Shittu gbé wa lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wá. Ẹ̀sùn tí wọ́n fi kàn wá ni wípé àwa la bẹ̀ Alhaji wa Zakirudeen Ọ̀kanlọ́mọ wípé kó máa bú àwọn lórí social media. Níjọ́ tó kọ́kọ́ mú ìwé ìpẹ̀jọ́ ní wa, ẹ̀rín pa mí gan-an lọ́jọ́ òun. Mo ní confusion lélẹ́yìí, ó dàbí pé ní wá confused because Ọ̀kanlọ́mọ kì í ṣe ọmọ ọwọ́ débi tí irú àyò máa sọ fọ́kànlọ́mọ pé ní tí kò wí ní tí kò mọ̀ wí ní. So ó kọ́kọ́ pa mí lẹ́rìn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé owó làálàá gbé fún Alhaji Zakiru Ọ̀kanlọ́mọ ni tí Ọlọ́run ò tí ì ṣe fún un, àbí tí ó fi wá bọ́ sórí social media lọ́mọ báyàn bú ebú? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé orúkọ ni ò tí ì níni tí wọ́n ń wá tó fi wá jẹ́ wípé ìgbésẹ̀ fún wa, òun ló fi wá lóun fẹ́ wá orúkọ tí ó mọ̀ fi lọlẹ̀ bú èèyàn lórí social media. So kíní yẹn pa mí lẹ́rìn gan, ó pa mí lẹ́rìn gan. But alhamdulillahi, nígbà tí a jẹ gbì, so ẹni tó bá jẹ gbì kò ní kú gbì. Ìyẹn jẹ́ kọ́kàn wa balẹ̀ gan. So ní kúkúrú dé, a lọ sí ilé ẹjọ́. Ẹni tó pe ẹjọ́ tí ń ṣe Saheed Shittu kò wálé ẹjọ́ rí, kò yọjú sílé ẹjọ́ òun rí. Òun ló sì pe ẹjọ́, lọ́ọ̀yà rẹ̀ nìkan ní ń wá. Àwa sì wíṣì pé kó tiẹ̀ wá báyìí, káwa náà dúró báyìí, káwa fọjọ́ fi ojú rinjú, kóun rojọ́ tiẹ̀, káwa náà ro tiwa. Ṣùgbọ́n ẹ̀yin tèmi tòótọ́, kò wá o sí ilé ẹjọ́. So ilé ẹjọ́ yẹn ó ti lọ bí ẹ̀mẹ́ta mẹ́rin tó jẹ́ pé ẹni tó pe ẹjọ́ gan, ilé ẹjọ́ ò wọ́n rí ẹni tó pe ẹjọ́. So ìyẹn mú lọ́ọ̀yà wa láti request lọ́dọ̀ adájọ́ pé ní ẹni tó pè yín, tó pe àwọn client òun sílé ẹjọ́, àwọn òròpẹ́ nìyí, àwọn òròpó serious. Torí tó bá serious ni, èèyàn tó pè yàn lẹ́jọ́, òun lé ẹ kí wàhálà rẹ̀ pọ̀ jù nípa ìmọ̀ wá sí ilé ẹjọ́. Kì í ṣe pé ẹni tó pè lẹ́jọ́ náà mọ̀ wá tún wá póyì ilé ẹjọ́. So ó mú lọ́ọ̀yà wa láti sọ bẹ́ẹ̀ fún adájọ́ pé àwọn ọ̀rọ̀ ilé ẹjọ́, ẹnìyẹn ò serious nìyẹn, kí wọ́n àwọn ọ̀rọ̀ ilé ẹjọ́, kí ilé ẹjọ́ da ẹjọ́ náà nù, pé ẹjọ́ náà ò ní ẹsẹ̀ ńlẹ̀. Adájọ́ sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ní òfin wo ló gbára lé tó fi sọrú ẹ̀. Lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà Abdulkadir Abọ́lájí Àjàsá, akọni níwájú adájọ́. Sẹ́rí ẹni tó bá ní case tó fẹ́ win ní case, kí Àjàsá, lọ́ọ̀yà Ògo Ìlọrin, tó bá ní case tí tó fẹ́ win ní ẹ̀, tó ready láti win ní case ń o, pé akọni níwájú adájọ́, lọ́ọ̀yà Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá, akọni níwájú adájọ́, orúkọ tá a fún un. Àjàsá mú òfin wá, ó mú òfin wá léyìí tí adájọ́ gan ń wò wípé irú ọmọ wo ni ló wà intelligent tó báyìí with this age? Ah, walillahi alhamd. Because àwọn adájọ́ tẹ́ ẹ rí wọn, òfin lẹ lè fi confuse wọn o. Adájọ́ kọjá ẹni tẹ́kàn sọ̀rọ̀ bọ́rọ̀ gidi níwájú ẹ̀, tẹ́kàn sọ̀rọ̀ bọ́rọ̀ gidi níwájú rẹ̀. Adájọ́ ó béèrè wípé òfin wo lọ gbára lé. Àwọn adájọ́ yìí, wọ́n po lọ́ọ̀yà yẹn gbà, wọ́n po pọ̀, wọ́n po pọ̀, wọ́n béèrè wípé ó mú òfin wá. Adájọ́ tún jù sí i, yóò tún mófin wá. Wọ́n tún jù sí i, yóò tún mófin wá. Ah, sàmọ́ sangudu Ọlọ́run, sàmọ́ sangudu lọ́ọ̀yà Àjàsá. Adájọ́ ní nídìí eléyìí, pẹ̀lú àwọn òfin tí lọ́ọ̀yà yìí mú wá tó sì fẹsẹ̀ múlẹ̀, tó ní ìfẹsẹ̀ múlẹ̀ nínú òfin, nítorí náà ẹjọ́ yìí àwọn dànù torí pé ẹjọ́ tí ò ní ẹsẹ̀ ńlẹ̀ ni. So nídìí eléyìí, bá a ṣe wálé nù, bá a bí ọ̀rọ̀ ẹjọ́ náà ṣe lọ́nu. Case míì tún wá wà tó jẹ́ pé Saheed Shittu náà ni versus Abduljalil Owó Fit Mi Òkúta Gidi. Kẹ́hìndé Lawal, you are welcome. So case míì tó tún wà ní ọjọ́ yẹn, nígbà tí wọ́n ṣe case tiwa tán, òun náà ni èyí tí Saheed Shittu tún pé ẹ̀hẹ́n Amira Àgbáyé. Mo ti iṣẹ́ tí wọ́n ní jẹ́ fún ọ, ọlọ́tún fídíò yìí wò láti ilẹ̀. Iṣẹ́ yẹn ni mo fẹ́ jẹ́ fún ọ tẹ́lẹ̀ tí mo fi call gba, mo wá rí i pé ọ̀gbẹ́ mo ti wá jíṣẹ́ náà, àmọ́ yín tún brief ẹ̀ níparí ọ̀rọ̀ yìí. Nídìí eléyìí, ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún gbé dìde, Saheed Shittu náà ló pe ẹni òun náà lẹ́jọ́, ń jẹ́ Ustaz Abdul Jalil Owó Fit Mi Òkúta Gidi. So ó pe àáfàá náà ní ẹjọ́ pé àáfàá bú òun. So láti ọjọ́ tí wọ́n ti ń ṣe case náà ni àáfàá náà ti ń pòyì ilé ẹjọ́, ṣùgbọ́n unfortunately, Saheed Shittu tó pe ẹjọ́, wọn ò rí i kó yọjú sí ilé ẹjọ́ náà.
So ìyẹn tún mú adájọ́ yẹn náà wò wípé a jẹ́ wípé kò serious lérí case òun náà nù. Wọ́n tún da eléyìí náà nù, tí ń já sí pé ẹjọ́ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó pè ní wọ́n dànù ní ilé ẹjọ́ lọ́jọ́ náà. Kí ló jẹ́ kí n máa sọ eléyìí? Ah, bismillahir rahmanir rahim. Kí ló jẹ́ kí n máa sọ eléyìí? Mo ń sọ eléyìí nítorí nǹkan, torí àwọn èèyàn méjì. Alákọ̀ọ́kọ́ ni àwọn tí wọ́n ní sympathy fún wa, tí ẹ̀rù ń bà níjọ́ tí wọ́n gbọ́ pé ó gbé wa lọ ilé ẹjọ́. So mo sì jáde níjọ́ náà, mo ní ẹjọ́ tó pè wá, mo ní ẹjọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, ẹ lọ lè fi ọkàn yín balẹ̀. But títí téèdì òní yìí, àwọn èèyàn ò sinmi, àá sì ń pè mí pé àfàṣà kámọ̀ bò wá ní ẹni yìí, bò ní case rẹ̀, bò ní case rẹ̀, tí wọ́n ní sympathy pàtẹ́rù ń bà wọ́n. So pé ẹ lọ fi ọkàn yín balẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pé ẹ lọ fọkàn balẹ̀, bí àṣà bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, ẹ lọ fọkàn balẹ̀. So ọkàn yín tí ń sọ pé kẹ́ ẹ lọ fi balẹ̀ láti gbà wọn, so ẹ lọ fọkàn balẹ̀ nísìnyí náà. Wọ́n ti dá ẹjọ́ òun nù tí Saheed Shittu pè wá, wọ́n ti dànù. So Yusuf, good evening, sir. So ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì náà tó jẹ́ ti àfáà Abduljalil Òkútagídí, òun náà wọ́n ti dá òun náà nù. Níparí, Ọlọ́run wọ́n ṣàtúnbá mi ṣe àlékún àlàáfíà àti fọkànbalẹ̀ fún bàbá wa Alhaji wa Murtado Bàbá Bariga, tí wọ́n jẹ́ ààrẹ fún gbogbo tí ń jẹ́ Ògo Ìlọrin ní gbogbo àgbáyé, gbogbo ibi tí Ògo Ìlọrin wà ní gbogbo àgbáyé. Bàbá Bariga, Ọlọ́run má jẹ́ kí bàbá Bariga máa padà sí ibú, Ọlọ́run má jẹ́ kí wọ́n máa padà sí ibú. Okun àtagbára tí wọ́n fi ń ṣiṣẹ́ ládàá yìí, because ẹ̀yin èèyàn, ẹ̀yin gan, mo fẹ́ kẹ́ ẹ comment, ṣé orí social media sinmi fún wàhálà àbí ò sinmi? Ẹ gbọ́, Emir Adébáre Ọ̀kanlọ́mọ Alimi Kowé, you are welcome. Wa alaikum salam. Ṣé orí social media sinmi àbí ò sinmi? Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà ní comment section, mo fẹ́ kẹ́ comment. Níjọ́ tí a bẹ̀rẹ̀ sinimá sọ wípé a fẹ́ máa gbé léyìí, a fẹ́ máa gbé tọ̀hún, lójú yín níjọ́ náà ó dàbí ìgbà wípé oníjàgídíjàgan ni wá. Lójú yín jọ́ náà ó dàbí pé oníjàgídíjàgan ni wá. Àwa tí wàá mọ̀ yìí pé ní ìgbẹ̀yìn lóníṣẹ́, ìgbẹ̀yìn ẹlẹ́mọ̀ iyì iṣẹ́ tá à ń ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ṣé n tá a ṣe yẹn, ṣe é ríṣẹ́ rẹ̀ abẹ́ ríṣẹ́? Ọláìdé, ẹ ṣeun gan. Ọládélé Ọláìdé, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe é ríṣẹ́ rẹ̀ abẹ́ ríṣẹ́ ẹ̀? Social media sinmi àbí ò sinmi? Ǹjẹ́ yìí rí mùsùlùmí tí ń bú kírísítẹ́nì mọ́? Ǹjẹ́ rí kírísítẹ́nì míì tí ń bú mùsùlùmí mọ́? Ọ̀rọ̀ ẹ̀sìn, wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn ó dínkù lórí social media. Ìbúra ẹni ká bani lórúkọ jẹ́ ó dínkù lórí social media. Èyí táwa fẹ́ nì, èyí tá a fẹ́ nì. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọn ò ní lọ láì jìyà o, wọn ò ní lọ láì jìyà. Ọkùnrin kan ń bẹ tó bá ti gbọ́ tí mo sọ̀rọ̀ yìí pé wọn ò ní lọ láì jìyà, ìgbà yẹn gangan ní tó máa ń jáde ní mo lọ ṣe fídíò. Sẹ́wọ̀n pé ẹni tó bá jẹ fùfù lára máa ń fu, ìgbà yẹn gangan ní máa ń jáde. Mo tún fẹ́ kó tún jáde, kó tún máa dá ọ̀ràn mọ́ ọ̀ràn, tún máa dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Wàhálà ẹlòmíì ti dá ọ̀ràn mọ́ ọ̀ràn gan, ó ti dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Bí bá sì ṣe wá ń pọ̀ sí òun náà ni ìdáràn mọ́ràn rẹ̀ ó sì máa pọ̀ sí, torí wípé àwa tó ń jáde fún tó wá ń bú, àwa ò jáde láti máa wá bú yín. Àní ẹ fìwà àbàjẹ́ lẹ̀, Ẹ má tirọ́ mọ́ èèyàn mọ́, ẹ má wàá búyàn ní gbangba mọ́, ẹ má condemn èèyàn ní public mọ́. N táwa eradicate nù. So nídìí eléyìí, gbogbo ẹni tó bá ti lọ búyàn, gẹ́gẹ́ bí ibi tí mo ti bẹ̀rẹ̀ lórúkọ Ògo Ìlọrin, Ògo Ìlọrin ní kí n sọ fún yín wípé àwọn ò ní dá sí o, gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí mo fi sí caption lókè ní ìkìlọ̀ pàtàkì àti àbábọ̀ ilé ẹjọ́ tí wọ́n gbé wa lọ. Information méjì tí mo mú wá ní ìrọ̀lẹ́ yìí nù. Mi ní nífàní àti fa ọ̀rọ̀ yìí gùn púpọ̀, mi ní nífàní àti fa ọ̀rọ̀ yìí gùn púpọ̀. Ẹ dákun tó lọ Ọlọ́run, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń support wa. Arábìnrin kan bẹ nílùú Ìbàdàn, a ti ṣèwádìí rẹ̀ dáadáa, a ṣèwádìí ẹ̀ dáadáa, a ṣèwádìí ẹ̀ dáadáa. Mo ti sọ̀rọ̀ rẹ̀ níjọ́ wo ni, Seyida Aziza lórúkọ ẹ̀. Ó ní problem wípé ó kó sí ọwọ́ ọkùnrin tó lóun ó fẹ́ tó gbá lójú. Ẹnìyẹn ti yọra fún un léyìí tó ti gba gbogbo owó business rẹ̀ tó ti lọ. Obìnrin náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ afẹ́ raise ẹ̀ up padà, ó ti ṣèrìn. Mo ti send àwọn voice note ẹ̀ àti fọ́tò rẹ̀ sáwọn èèyàn kọ̀ọ̀kan. Nǹkan tó kàn nídìí náà ni pé ó ti gba ṣọ́ọ̀bù kalẹ̀ kádánwò yẹn tó dé, àmọ́ kò rọ́jà tí ó rà sínú ẹ̀. Tá a bá rẹ́ni tí ó lè ràn án lọ́wọ́ tí ó rajà sínú ẹ̀, tẹ́ ẹ̀ bá fẹ́ rán wa sí i, ń connect yín mọ́ èyí ò ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹrú Ọlọ́run kan ń bẹ, wọ́n ń pè ní Suleiman Abiodun Ojo. Ara àwọn followers tó bá ti wọlé nísìnyí, ẹ ti rí, yóò ti mọ̀ kọ "Please share, love and like", yóò ti mọ̀ kọ́, yóò mọ̀ kọ́. So ara àwọn olólùfẹ́ wa tòótọ́ ni. Òun náà wà nínú ìṣòro wípé owó ilé rẹ̀ ti due, kò rówó ilé mi san. Ẹ̀yẹ lẹ́yìn ijó àánú tẹ̀ mọ́ ràn àwọn èèyàn lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí n connect yín mọ́ wọn direct, ẹ rí mi, ẹ pè mí lórí nọ́mbà mi, so n connect yín mọ́ wọn. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ ra lọ́wọ́ ní platform wa yìí, ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. Ẹni tára bá nínú wa, kí gbogbo wa rí bí ìgbà pé gbogbo wa náà lára ní. Ẹni tí dẹ́kun bá bá nù wa, ká rí pé ìdẹ̀kùn jọ bá gbogbo wa ní. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run mọ́sà san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sàn-án rí. Pẹ̀lú ògo Ọlọ́run, program yìí kò ní gùn púpọ̀, kò ní gùn púpọ̀. A ṣe ní ṣókí lọ́bẹ̀ oge. Ń tá wa sọ fúnra wa náà nìyẹn wípé àwọn tí wọ́n ń búyàn, táwọn èèyàn ń pè wọ́n mọ́ Ògo Ìlọrin, Ògo Ìlọrin ò rán yín pé kẹ́ lọ́ mọ́ búyàn. Ẹni tí ò bá ti ní evidence lọ́wọ́ lérí ọ̀rọ̀ tí ń sọ, kó stop ẹ̀ láti máa sọ. Ni mo fi sọ àwọn méjì tí wọ́n rán mi sí. Arákùnrin tí máa ń yin Ìlọrin tí fi ń bú ìlú míì, wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni Amira Àgbáyé, wọ́n ní kí n sọ fún yín kẹ́ ẹ stop láti máa bú Yorùbá Wuyì nígbà tí Yorùbá Wuyì ò ti sọ nǹkan kan mọ́. So nídìí eléyìí, ẹlẹ́ẹ̀kejì ni wípé àbábọ̀ ilé ẹjọ́ tá a lọ ní Ọ̀fà ní ọjọ́ Monday, èyí tí Saheed Shittu pè wá, wọ́n pe Ògo Ìlọrin lẹ́jọ́, wọ́n pe àwa mẹ́ta lẹ́jọ́ nínú Ògo Ìlọrin. Àkọ́kọ́ ni president wa Bàbá Bariga, èmi tí mo sọ̀rọ̀ yìí ni.